Ìmọ̀ Television Station tí dòde.
Ẹni ayé kan, ẹ pé kó ṣe ayé rere, torí ìwògbè láyé kò gbọ́dọ̀ fọ́ o. Ẹni ayé kan, ẹ pé kó ṣe ayé rere, torí ìlẹ̀kẹ̀ báyìí láyé kò gbọ́dọ̀ já. Ẹni ayé tún kàn kọ́, ẹ pé kóun náà ṣayé rere, torí pé ògiri àlàpà ìláyé kò gbọ́dọ̀ wó o, torí pé tó bá wó, nǹkan á bàjẹ́, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ á bẹ̀ sí ní kérora o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ níbi títí láǹfààní láti máa wò wá kedere lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A ti balẹ̀ báyìí o sórí ètò wa, ètò yẹn èyí tẹ́ fẹ́ràn jùlọ láti máa wò, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sanni Sodiq Abiodun òun náà ló lè tún ètò tòní fún tàárọ̀ tòní o. Ẹ kú mọ̀ wípé lábala lábala òun gan lè tó ti wá. Abala àkọ́kọ́ la kọ́kọ́ kọlù báyìí, àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí ni máa fún yín láwọn ìròyìn náà, ìyẹn àwọn kókó èyí tó wà nínú ìròyìn. Ẹ jẹ́ àròyìn bẹ̀ yín wípé kẹ́ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ ńkọ́ lórí ti Facebook wa, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ tún láǹfààní bákan náà láti tẹ̀lé wa lórí òpó ti Instagram wa nípa títẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé ńkọ́ láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ tí ó kọ́ fojú hàn dé láàárọ̀ yìí, òun gan ló ń pe ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari, wọ́n pé ó mà bẹ̀rẹ̀ sí nàka lébù sáwọn gómìnà gómìnà lẹ́yìn tó wà lórílẹ̀ Nàìjíríà wípé ẹ̀yin gan lẹ̀ ń kówó jẹ o, ó lẹ́yìn gan lẹ̀ máa ń kówó jẹ. Ẹ gbọ́, kí ni ààrẹ Muhammadu Buhari sọ? Èlé gan ló ní pé wọ́n ń kó jẹ. Ẹ wò ó, ẹ ó gbọ́ àárọ̀ tòní ni. Ìmíì tó tún fojú hàn dé ló ń pe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti sọ̀kan ọ̀kan jáde báyìí tó ń pe Elédùmarè ló mà jẹ́ ọmọ Nàìjíríà o. Ó pé ìdí gan rèé tí ò tí ì fìyà jẹ àwọn adarí tó ń ti àwọn ọmọ Nàìjíríà látàrí ìwà burúkú èyí tó ń wò. Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tí bàbá sọ gangan tó fi rò wípé Elédùmarè ó jẹ́ ọmọ Nàìjíríà o. Ìmíì tó tún wà lóde ló ń pe níṣe ni wàhálà tóun ti ohun tó ní ṣe pẹ̀lú eré orí ìtàgé màdédé bẹ́lẹ̀ báyìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, lẹ́yìn ìgbà tí mínísítà kan jẹ́ kó di mímọ̀ wípé ṣe rí owó lẹ́yìn tó tó bí 200 mílíọ̀nù níye tí wọ́n ṣe àfikún owó náà lẹ́yìn tí ó jẹ́ ti owó òṣùná, ló jẹ́ pé owó náà ló jẹ́ owó tí àwọn ọmọ ológun tí wọ́n fi ra ìbọn tòun táwọn ohun ìjà míì fún wọn o. Ẹ ò gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ tòní náà ni. Ìmíì tó wà lóde ló ń pe ṣẹ́rí ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọmọ òye sí ipò gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom ló mà jẹ́ wípé wọ́n ti rọ́ lọ sẹ́wọ̀n báyìí láti lọ ṣe ẹ̀wọ̀n ọdún 42 níye o. Ẹ́ olóṣèlú máa lọ ṣẹ̀wọ̀n. Ìmíì tún wà lóde báyìí tó ń pe àjọ ASUU, wọ́n mà ti ń sọ̀rọ̀ síta báyìí wípé ìjọba ti orílẹ̀-èdè wa Nàìjíríà, àgàgà ìjọba ààrẹ Muhammadu Buhari, ló máa ń le koko le koko le koko mọ́ àjọ ASUU. Ẹ gbọ́ kí ló sọ gangan délẹ̀, ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ẹ já fèyí lọ sókè lọ́nà torí à ń bọ̀. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀ síwájú.
Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o.
Iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákùkọ o. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà lẹ́sìn wà báyìí. A sì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn léyìí tó wà lóde báyìí báyìí o. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́ wà lọ́wọ́ bímbí ló ń jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ó mà ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sí àwọn tó jẹ́ gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn gan ló fẹ́ràn láti máa kówó mì nílẹ̀ yìí o. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà sọ̀rọ̀ náà jáde lólùwà Àbújá ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan míì tó ń ti ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú IPSS o. Wọ́n sọ̀rọ̀ báyìí wípé ohun tó ṣe pàtàkì òun ni ká tètè mọ̀ wípé ọ̀rọ̀ ìkówójẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló bẹ̀rẹ̀ látòrí àwọn gómìnà gómìnà léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pè ṣe rí àwọn gómìnà yìí tó bá kówó fún wọn láti kó fún àwọn ìjọba ìbílẹ̀ léyìí tó wà lábẹ́ wọn ló mà jẹ́ pé owó náà ló máa ń fẹ́ràn láti máa kó sápò lọ́pọ̀lọpọ̀ ìgbà o. Ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari náà ó wá tẹ̀wájú wípé ó jẹ́ ohun ìdọ̀tí tóun ẹ̀gbin, bẹ́ẹ̀ ó sì tuni lójú púpọ̀ púpọ̀ wípé àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ wípé ìwà yìí lẹ́yìn tó ń wù yìí ló jẹ́ ohun ìbànújẹ́ o. Ó pè ọ̀pọ̀lọpọ̀ wọn ní ìgbà tó bá fún wọn lówó tó tó bí 100 mílíọ̀nù náírà níye, ó pé níṣe ni wọn yóò fún wọn àwọn tí ó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ kankan lẹ́yìn tó wà lábẹ́ wọn ní 50 mílíọ̀nù níye o. Ó pé kàkà kó owó náà fún wọn, níṣe ni wọn yóò tún dáwó náà sí méjì o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé ṣẹ́rí bí àwọn tí ó jẹ́ alága náà ń bá bẹ̀rẹ̀ sí ní san owó oṣù fáwọn òṣìṣẹ́, owó tó máa kù kò mà ní tàn kankan mọ́. Wọ́n pé èyí gan ló ń fà á tó jẹ́ wípé lẹ́yìn tó bá sanwó oṣù tán, níṣe ni ìjọba ìbílẹ̀ máa ń kówó sápò, èyí tó bá kù ń bẹ̀ àjù sápò ń tiẹ̀ mà ní. Wọ́n pé èyí gan ló ń padà fa wàhálà tòun ti ọ̀wù ọ̀wù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé bàbá bẹ̀rẹ̀ sí ní máa wo ibi tí wàhálà tóun ti ìdààmú ìkówójẹ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀. Ó ní pé orí àwọn gómìnà gómìnà lórí Nàìjíríà ló mà ti bẹ̀rẹ̀ o. Ó pé lẹ́yìn tí àwọn tí ọba ti kọ́wọ́ náà fún àwọn tó jẹ́ gómìnà náà ló mà jẹ́ wípé ohun tó bá wù wọ́n lọ fi ń ṣe. Ó tẹ̀wájú pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni àwọn gómìnà yìí ló tún máa ń kàn nípa fún àwọn tó jẹ́ alága náà láti wá tọ̀wọ́ bọ̀wé owó tí wọn ò gbà. Ààrẹ Muhammadu Buhari ń padà tú àṣírí àwọn gómìnà gómìnà léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn gan ni wọ́n ń kówó mì kówó sápò. Ẹ wò ó, ìyẹn wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Trust lẹ́yìn tó pé ẹ̀dín náà láǹfààní láti kà á síwájú sí i. Ìmíì tó tún wà lóde lẹ́yìn tí ìwé ìròyìn Daily Post tó gbé síta láàárọ̀ yìí ló ń pe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ̀rí Ọlọ́run èèyàn Olódùmarè lẹ́yìn tó dẹ̀mí àtẹ̀yìn ló mà jẹ́ wípé òun náà jọmọ Nàìjíríà o. Bẹ́ẹ̀ sì rèé, ọmọ bíbí ìlú orílẹ̀-èdè Nàìjíríà bá ní. Ó ní ìdí gan rèé, ó ní pé ìdí tóun fi sọ̀rọ̀ yìí ni wípé Olódùmarè ti ṣe ń wò wá látàrí ìwà lẹ́yìn tí à ń wù, tẹ́ pé ìwà náà ló jẹ́ ìwà burúkú, tó sì jẹ́ wípé à ń wù ìwà lẹ́yìn tí ò tọ́ lábẹ́ òfin Olódùmarè fún ara rẹ̀. Àmọ́ tó yẹ pé lẹ́yìn rẹ̀yìn níṣẹ́ ni Olódùmarè padà fọwọ́ lẹ́rọ́ tó sì ń wò wá láì ṣe ohunkóhun fún wa. Ó ní èyí gan ló ṣe àfihàn wípé Ọlọ́run fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ òun fúnra rẹ̀ tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, Olódùmarè á máa ti fìyà jẹ wá púpọ̀ púpọ̀ ni. Ó tẹ̀wájú wípé ṣẹ̀rí Ọlọ́run lẹ́yìn tí à ń wò yìí ló jẹ́ ọba tó ní sùúrù, tó sì tún ní sùúrù púpọ̀ púpọ̀ fórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé àmọ́ bọ̀n ọ̀rọ̀ tó ń sọ yìí, òun mọ̀ wípé ẹni tí a mọ̀ sí bíṣọ̀bù àgùdà kan lẹ́yìn tí a mọ̀ sí Bíṣọ̀bù Kúkà ló jẹ́ wípé òun mọ̀ wípé kò ní fẹ́ gbà wípé òótọ́ ọ̀rọ̀ òun lòun máa ń sọ. Ó ní òun mọ̀ wípé gbogbo ìyà lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ sẹ́yìn sẹ́yìn, àmọ́ tí Ọlọ́run bá kàn wò wá tí ò sì ṣe ohunkóhun fún wa ló ṣe àfihàn wípé Ọlọ́run fún ara rẹ̀ ó jẹ́ ọmọ Nàìjíríà tó sì fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà gidigidi gan ni.
Ó wá tẹ̀wájú wípé ṣẹ́rí àwọn tó jẹ́ wà lókè lókè lórílẹ̀ Nàìjíríà tó ń ti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ na nílò láti yí ìwà wa padà, látàrí pé kíni Olódùmarè ti fún wa lóhun tá a nílò láti lò kílẹ̀ kó lè da, kí nǹkan kó lè sọmọnà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa gan-an nílò láti tún wà ara wa ṣe. Àmọ́ wípé ìjọba tòun ti pé ká máa gbàdúrà sọ́lọ́run Olódùmarè, ó ní pé ohun tá a nílò, Ọlọ́run ti fún wa fẹ̀ǹkàn tẹ́lẹ̀ o. Ẹ wò ó, Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣe rí Olódùmarè ọba tó dẹ̀mí àtẹ̀yìn, òun gan ló jọmọ Nàìjíríà. Ìdí gan rèé tí ò ti fi ìfìyà jẹ wá nílẹ̀ yìí o. Ó yá, ẹja mú míì tó wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń pe eré orí ìtàgé mà ti bẹ́lẹ̀ báyìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n pe eré orí ìtàgé náà ló bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí mínísítà lẹ́yìn tí wọ́n rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pàjáwìrì nílẹ̀ yìí, ìyẹn Hajiya Sadiya Umar Farouk, ti padà wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí owó kan lẹ́yìn tí ẹ ṣàdédé rí tó jẹ́ owó òṣùná tí wọ́n ṣe àfikún rẹ̀ sínú iléeṣẹ́ ọ̀hún, ló jẹ́ wípé owó náà ló jẹ́ owó tó fẹ́ fi ra nǹkan fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kìíní ọ̀hún ló máa ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yà àwọn èèyàn lẹ́nu pátápátá wípé ń báwo lowó ológun ti ṣe wá wà nínú iléeṣẹ́ ti pàjáwìrì o. Ẹnìkan lè tún jẹ́ alága tó ṣe pé ó tuntun ń béèrè béèrè lọ́wọ́ mínísítà náà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Lilian Ekwunife láti Anambra, ló máa sọ wípé èyí yà òun lẹ́nu gidi gan mà ní, wípé òun ò fẹ́ gbọ́ rí wípé owó ìṣúná lẹ́yìn tí ó jẹ́ ti ilé tí ó jẹ́ ti iléeṣẹ́ ààrẹ tí ó sì ń jẹ́ ti tí ó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn ṣàdédé rí wípé wọ́n fi owó lẹ́yìn tí ó jẹ́ ti iléeṣẹ́ ológun sínú rẹ̀. Wọ́n ní wípé owó náà ló mà tó 206 níye bílíọ̀nù náírà o. Ó wá tẹ̀wájú báyìí wípé ṣèbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ẹni tí ń ṣe mínísítà náà ló ti kọ́kọ́ ń jẹ́ kó di mímọ̀ wípé owó mọ̀ kankan nípa owó náà, lẹ́yìn tó jẹ́ wípé mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣàdédé fowó náà sínú owó náà o. Wọ́n pé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ akọ̀wé fún ilé iṣẹ́ náà, ìyẹn Sani Gwarzo, ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn mọ̀ wípé àṣìṣe ńlá pátápátá òun ni bí owó náà ti ṣe wà nínú owó náà o. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́kàn lára àwọn tí ó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin náà ló bá sọ̀rọ̀ wípé kóńtọ̀ ń gbẹ́nu rẹ̀ dákẹ́, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Yusuf, wípé irú ọ̀rọ̀ kàṣàkàṣà wo òun gangan ló sọ níwájú àwọn gan. Wọ́n pèsè rí owó yìí ló jẹ́ wípé àwọn fẹ́ fi ṣe ìdàgbàsókè láwọn agbègbè kankan lọ́dún 2022 mà ní. Àmọ́ wọ́n pé bí wọ́n ti wá fowó ọ̀hún síbẹ̀ pé ó ti wá padà ba nǹkan jẹ́ mọ́ àwọn lọ́wọ́, àmọ́ tí kìíní ọ̀hún ò sì yá àwọn mọ́ o. Wọ́n pé owó yìí ló jẹ́ wípé ó pọ̀ púpọ̀ tó sì tó bíi bílíọ̀nù 206 níye o. Wọ́n pe owó náà lọ fi sí inú iléeṣẹ́ pàjáwìrì, àmọ́ tó ń pe ó jẹ́ owó tí iléeṣẹ́ ológun o. Ẹ wò ó, wàhálà bẹ́lẹ̀ bẹ́ẹ̀ sì rèé, orí àwọn tí ó jẹ́ aṣòfin nílẹ̀ yìí ń bẹ̀rẹ̀ sí ní wòṣù pé báwo lowó lẹ́yìn tó jẹ́ ti iléeṣẹ́ ológun bó ti padà wọ ti iléeṣẹ́ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ní pé ṣe rí ilé ìgbìmọ̀ aṣòfin náà ló wá ń padà ń ránṣẹ́ báyìí sí ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè má bọ̀, ìyẹn Hajiya Zainab Ahmed, kó wá ṣàlàyé fún àwọn bí owó náà ti ṣe wọnú rẹ̀, tó gbé kinní ọ̀hún ò ṣe bẹ́ẹ̀ kó yí àwọn o. Ẹ wò ó, ìròyìn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ààrẹ àdárayá bà bẹ́lẹ̀ lánàá, sinimá tún bẹ́lẹ̀ o nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin, lẹ́yìn ìgbà tó ń sọ wípé owó lẹ́yìn tí ó jẹ́ ti owó ológun ló padà wọnú owó lẹ́yìn tó jẹ́ ti pàjáwìrì nílẹ̀ yìí o. Ó yá, ẹjẹ́ mú míì tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ẹnìkan léyìí tí ó jẹ́ sẹ́nẹ́tọ̀ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tó yìí tún jẹ́ sẹ́nẹ́tọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ sọ wípé wọ́n mà ti rán lọ sẹ́wọ̀n báyìí o, ìyẹn ẹ̀wọ̀n ọdún 42 o. Wọ́n ní sẹ́nẹ́tọ̀ lẹ́yìn tó ń ṣojú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom ló mà jẹ́ wípé wọ́n ti ní kó máa lọ sẹ́wọ̀n báyìí látàrí bó ti ṣe kó àwọn kọ̀ọ̀kan jẹ nílẹ̀ yìí o. Ẹni tí a mọ̀ sí Bassey Akpan ní ilé ẹjọ́ kan léyìí tó jẹ́ ilé ẹjọ́ gíga léyìí tó ń bẹ ní ìlú Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom ló mà ti rán lọ sẹ́wọ̀n báyìí lẹ́yìn ìgbà tí àjọ EFCC ṣe àdédé fi ẹ̀sùn kàn wípé ṣẹ́rí ẹni yìí tí a mọ̀ sí Bassey Akpan tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ ní ìpínlẹ̀ náà, Àmọ́ tó jẹ́ pé òun gan ló tún lọ fún ipò gómìnà lábẹ́ òṣèlú kan tí a mọ̀ sí Young Progressive Party, ìyẹn YPP, ló mà jẹ́ wípé àwọn nǹkan lẹ́yìn tó gbà lọ́wọ́ àwọn èèyàn, tó sì jẹ́ wípé ó fi ọ̀nà náà kówó jẹ lọ́pọ̀lọpọ̀, nítorí kìíní ọ̀hún ó lòdì sí òfin pátápátá o. Wọ́n ní sẹ́rí sẹ́nitọ̀ tí a mọ̀ sí Bassey yìí ló jẹ́ pé wọ́n ti ń gbé relé ẹjọ́ láti oṣù kẹfà ọjọ́ 24 ọdún 2019 o. Wọ́n pé gbogbo nǹkan tó yẹ kó gbà náà ní mọ́tò kan lẹ́yìn tó jẹ́ ayẹta kan tí owó rẹ̀ tó 50 mílíọ̀nù náírà o, lọ́dún 2012 ló gbà yún. Wọ́n pé ó tún gbà míì lẹ́yìn tí ó tún jẹ́ mọ́tò ayẹta míì lẹ́yìn tí iye rẹ̀ tó bíi 55 níye láti ní ọdún 2012 bákan náà o. Wọ́n ní pé ní ìgbà tó di ọdún 2013, ó tún gba mọ́tò ayẹta míì lẹ́yìn tí iye rẹ̀ tó bí 40 mílíọ̀nù náírà. Wọ́n ní ìgbà tó di ọdún 2014 bákan náà, ó tún gba mọ́tò míì lẹ́yìn tó jẹ́ Range Rover kan tí ò ju 40 mílíọ̀nù náírà níye lọ. Wọ́n ní ìgbà tó tún yá, ó tún gba mọ́tò míì tí ó tún jẹ́ Toyota Hiace lẹ́yìn tí iye rẹ̀ tó bí 27 mílíọ̀nù náírà o. Wọ́n pè ọ̀pọ̀lọpọ̀ owó tó ń ta wọn nǹkan míì ló ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí iye rẹ̀ sì pọ̀ púpọ̀ púpọ̀ o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn èyí gan ló wà fà á tí àjọ EFCC wà rò wípé owó lẹ́yìn tẹ́yìn ẹni yìí ń gbà yìí ló jẹ́ owó ìjọba, tòun ti mọ́tò òun ló máa jẹ́ ti àwọn ará ìlú. Wọ́n ní pé ìdí gan rèé tó fi padà gbé relé ẹjọ́ o. Wọ́n ní lẹ́yìn rẹ̀yìn, ẹni tí ń ṣe adájọ́ lẹ́yìn tó wà lórí ẹjọ́ náà, ó padà wọn lọ sẹ́wọ̀n ọdún 42 o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti padà gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n níbi tó yẹ pé ìgbà ẹ̀wọ̀n lẹ́yìn tó wà ní Ikot Ẹ̀pẹ́nẹ́ ní ìpínlẹ̀ Akwa Ibom láti lọ́ọ́ máa ṣe kíni, láti lọ́ọ́ máa wo ẹ̀wọ̀n rẹ̀ níbẹ̀. Kọ́lọ́n ṣáà máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni, tó yẹ pé kíni, ìwà ìkówójẹ ó ń pọ̀ lápọ̀jù. Ó dá èmi tó tún wà lóde láàárọ̀ yìí, òun gan ló ń pe ṣẹ̀rí àjọ ASUU lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n mà ti bẹ̀ sí ní kégbe báyìí wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ló mà jẹ́ wípé ó ń le koko bí ojú ẹja mọ́ àwọn lára báyìí o. Àjọ ASUU náà lẹ́yìn tí ó jẹ́ ti ilé ẹ̀kọ́ Alex Ekwueme Federal University lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi náà pé ọmọ tí ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló mà jẹ́ pé ó le koko mọ́ àwọn tí ó jẹ́ olùkọ́ fáfitì lára o. Bẹ́ẹ̀ tí ìjọba náà tí ò tiẹ̀ fẹ́ káwọn olùkọ́ náà kọ́ gbé ìgbé ayé ìgbáyé gbádùn o. Wọ́n tẹ̀wájú wípé kàkà kí ìjọba ààrẹ Muhammadu Buhari kó wá ojútùú sí rògbòdìyàn lẹ́yìn tó ń ṣẹlẹ̀ láwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti fáfitì fáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pé níṣe ni ìjọba ààrẹ Muhammadu Buhari náà, níṣe ni wọ́n tún ń pọ̀ tu wàhálà tó ń tu ewúro sínú ohun tó yẹ pé ó ti padà tán tẹ́lẹ̀ mà ní. Wọ́n tẹ̀wájú láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ náà, ìyẹn Egwu Ogugua, wípé ṣẹ́rí ìjọba ààrẹ Muhammadu Buhari, kàkà kí wọ́n sanwó oṣù lẹ́yìn tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́, ṣe ni wọ́n kọ̀ tó ń gbé òfin kan kalẹ̀ wípé kò síṣẹ́, kò sówó mà ní. Wọ́n pé irúfẹ́ nǹkan báyìí lẹ́yìn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ló ṣeé ṣe kó padà fa wàhálà tó ń ti rògbòdìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n wá padà ń tẹ̀wájú báyìí wípé ọ̀rọ̀ náà lẹ́yìn tẹ́ pé ó ṣe pàtàkì kí àwọn nílò láti mọ̀ òun ni wípé ṣẹ́rí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, wọ́n nílò láti wá ojútùú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Wọ́n padà wá ń tẹ̀wájú bẹ́ àwọn tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti tẹ̀ bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ kí wàhálà kó tó padà wà lórí ọ̀rọ̀ náà o. Ẹ wò ó, àwọn tó jẹ́ olùkọ́ fáfitì fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti tẹnu bọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari, ìṣèjọba rẹ̀ ó ń le koko mọ́ àwọn tó jẹ́ olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wò ó, èyí gan ló máa fi ṣe lọ lápá kíka ìròyìn fún yín gan lónìí sàn. Ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti ń mọ iná ìnànà fún yín lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ sì wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí yànnà rẹ̀, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín wípé kẹ́ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ láǹfààní bákan náà láti tẹ̀lé wa lórí ti Instagram wa, ẹ gbàgede ìmọ̀_22, lórí ti Facebook wa ńkọ́, ẹ gbàgede ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ó dá ẹjá bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan. Tí ẹ bá gbàgbé lánàá, a mọ̀ ìròyìn wá fún yín wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Timothy Adégòkè tó ń ti Abdulrahman Adédọ̀yìn, wípé ilé ẹjọ́ ti padà sọ̀rọ̀ náà síwájú sí i. Ìdí tí ilé ẹjọ́ padà sọ̀rọ̀ náà síwájú, òun ló ní ṣe pẹ̀lú bí àwọn agbẹjọ́rò Rahmon Adédọ̀yìn ti ṣe kọ̀ láti mú ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí wá sílé ẹjọ́. Ṣẹ́rí ẹlẹ́rìí yìí ló ní láti wá sọ ohun tójú ẹ̀ rí tàbí ohun tó mọ̀ nípa ẹjọ́ náà. Lánàá, a kọ́kọ́ ṣàlàyé fún yín wípé bàbá Fẹ́mi Fálànà fúnra ìlú ń bọ̀ láti wá bẹ̀rẹ̀ sí ní máa béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí náà, kí wọ́n lè mọ ibi tí wọ́n lọ gan lórí ẹjọ́ náà. Àmọ́ ṣe ńlá ní wípé lẹ́yìn rẹ̀yìn a padà gbọ́ wípé wọ́n gbé ẹlẹ́rìí kankan wá. Kódà wọ́n sọ pé ẹlẹ́rìí náà ní láǹfààní àti wá látàrí bí iṣẹ́ rẹ̀ àbí nǹkan kan wá, kódà ọlọ́pàá òun gan ni ẹlẹ́rìí náà tún jẹ́. Àwọn náà tún ṣàlàyé fún yín fún àwọn tẹ́ pé bí àwọn ò tí lè rántí màbí wọn ò tí wò ó wípé ṣe rí lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí, màmá bínú gidi gan, wọ́n sì faraya. Wọ́n pé látijọ́ yìí wá ẹ̀kọ́ ń dẹjọ́ yìí síwájú, ẹ̀ ń dà sẹ́yìn, ẹ fẹ́ kíní yìí kó lójútùú. Wọ́n pé àwọn ti kọ ìgbẹ́jọ́ àwọn tẹ̀ǹkọ̀ tẹ́lẹ̀ sílẹ̀, ẹ̀kọ́ ń da gbogbo ẹ̀rú, ẹ̀ sì ní fẹ́ kí ìgbẹ́jọ́ yìí kó ní ìtumọ̀ kankan mọ́. Wọ́n ní pé àwọn mọ ohun táwọn lè ṣe lọ́kàn àwọn. Látàpá abẹ lẹ́ni tí a mọ̀ sí agbẹjọ́rò kan tó jẹ́ SAN yẹn, Kéèké Ẹlẹ́ja, tó ń tàwọn yòókù ti bẹ̀rẹ̀ sí ní máa béèrè pé ẹni tí a mọ̀ sí Fatima Adesina, ìyẹn ìyáàfin Fatima Adesina, kò sí nǹkan kan tí ó fún wọn ní àṣẹ láti máa ṣojú ẹni tí a mọ̀ sí agbẹjọ́rò àgbà, ìyẹn Fẹ́mi Fálànà. Àwọn nǹkan tí kò yẹ kó máa mú jáde níbẹ̀ lọ́bẹ̀ sẹ́ máa mú jáde, tí àwọn ìyá ẹni tí a mọ̀ sí adájọ́, ìyẹn ìyáàfin Adépèlé gan jẹ́ kó ní mímọ̀ wípé a ṣe àti parí ọ̀rọ̀ yìí, a sì ti fìtí sí fi sí ẹ̀gbẹ́ kan. Lóòótọ́ Fẹ́mi Fálànà la gbọ́ wípé wọ́n fún ní fìyàtì léè jẹ́ pé ó fi láǹfààní láti wà lórí ẹjọ́ náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ má gbàgbé wípé ní ìgbà tó ti jẹ́ wípé èèyàn kan wá láti wá ṣojú ẹ̀, ẹ kò sí ìyàtọ̀. Àmọ́ ẹ mọ̀ wípé àwọn tó yẹ pé wọn ò fẹ́ kíkiní ọ̀hún tẹ̀ wájú tẹ́lẹ̀, oríṣiríṣi nǹkan míì lọ máa mú wá, ohun tí ẹ pé kò yẹ kó máa jókòó láti máa wí lẹ́nu ló máa bẹ̀ sí máa sọ lẹ́nu. Àmọ́ gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ ló sì yọ lọ́run. Wọ́n ti padà sún ẹjọ́ náà báyìí sí ọjọ́ 15 tòun ti ọjọ́ 16 oṣù tí a wà yìí. Èmi gbàgbọ́ wípé kíní ọ̀hún tó yẹ pé ó ń fò lórí omi, ó ń fi sọ́tún, ó ń fi sósì, tó bá yà Olódùmarè á jẹ́ kí ó ní ojútùú tó yẹ pé èyí nìkan ò gbúdọ̀ wà kó wá ṣe bí kó lè bóun lè ṣe gbé. Tí gbogbo ọ̀nà làwọn àwọn àtìláwí wá láti da ẹjọ́ náà nù, ó jẹ́ Ọlọ́run ó sì yẹ Olódùmarè. Lánàá bákan náà mo wá fún yín tẹ́fún ẹ̀yìn tó bá gbọ́ àǹfààní láti kàròyìn. A sọ fún yín wípé lẹ́yìn ìgbà tí wọ́n parí ẹjọ́ náà ní ilé ẹjọ́, táwọn akọ̀ròyìn bọ́ta láti bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ tí wọ́n gẹ́gẹ́ bí iṣẹ́, ló jẹ́ wípé níṣe ni àwọn ọmọ gọ̀fẹ́ kan ṣe ìkọlù sí àwọn tí ó jẹ́ akọ̀ròyìn léyìí tó wà ní ibẹ̀ gangan ní àná aláàná. Bí gbogbo ẹ̀ ṣe jẹ́ lẹ máa gbọ́ láìpẹ́ yìí ẹ lẹ́nu bàbá tó bá wá sórí ètò láìpẹ́. Ẹ jẹ́ kí a bọ́ sí orí nǹkan míì, àmọ́ ká tó bọ́ sórí ìròyìn míì, ohun tá a fẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé bí ẹjọ́ kan bá lọ nílé ẹjọ́, tẹ bá ráwọn oníròyìn níbẹ̀, kò sí ohun tó kàwọn oníròyìn tí wọ́n ní káwọn wá ṣiṣẹ́ káwọn èèyàn lè mọ ohun tó ń ṣẹlẹ̀.
Kò sí tó kàn wọ́n pẹ̀lú pé fẹ́ lọ ṣe ìkọlù sí àwọn. Tí pé tí a bá lọ ṣe ìkọlù sáwọn oníròyìn, ẹjọ́ mi ní lọ́tọ̀ táwọn olóyìnbó ń pè ní assault. Bẹ́ẹ̀ sì rí ọ̀nà kan tún ni tó ń ṣe àfihàn wípé ẹni tó lọ ṣe ìkọlù yìí lóòótọ́ ló ṣẹ̀ṣẹ̀ yìí, tó sì lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá. Èyí ó ṣeéṣe kó tún ṣe àkóbá léyìí tó pọ̀ púpọ̀ fún àwọn onítọ̀hún tó bá tí ì mọ̀. Àmọ́ ìyẹn kọ́ la gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ mú èmi tó wà lóde kábẹ̀ sí ìrànlọ́ ẹ̀. Ààrẹ Muhammadu Buhari sọ nǹkan kan tèmi mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ gidi ni, tẹ́gbẹ́ a ti ń gbá wuyẹwuyẹ tipẹ́, àwọn kan ti ń gbepò yẹnu ọjọ́ tipẹ́ díẹ̀. Àmọ́ èmi ò fẹ́ lè gbàgbọ́ wípé òótọ́ ni nígbà tẹ́mi máa ń gbọ́ ńgbà náà. Àmọ́ lọ́lọ́ báyìí ó ti di ààrẹ ti fẹnu lé pé òótọ́ ni o, àwọn gómìnà gómìnà ọdún wọn gan ní ìwà jẹbánu tí kọ́kọ́ bẹ̀rẹ̀. Tábà ní ká bẹ̀rẹ̀ sí ní máa wíwà jẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gan lẹ́ni àkọ́kọ́, kódà àwọn gan ló gboyè, ló tún gbalẹ̀kẹ̀, ló tún mú ọ̀pá àṣẹ dání nípa wípé kí ni à ń kówó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Buhari ní pé fún àpẹẹrẹ, ṣé àwọn gómìnà yìí tó bá kówó fún wọn wípé bí ẹ kówó bí i 100 mílíọ̀nù, ẹ kò lè wọn lọ pé ẹ gbà owó yìí rèé, ẹ kó fún alága ìjọba ìbílẹ̀ kan ṣo léè tó wà ní ìpínlẹ̀ yín. Kàkà kí wọ́n kó odidi 100 mílíọ̀nù náírà náà fún alága náà, wọ́n wá fún ní 50 mílíọ̀nù náírà, wọ́n wá ní kó tọwọ́ bọ̀ wé wípé ó ti gba 100 mílíọ̀nù náírà. Ó ní pé ṣe rí ojú olè báyìí, ó ní ìwà tó ń tin lójú púpọ̀ púpọ̀ òun nìwà táwọn gómìnà yìí wù. Lóòótọ́ ààrẹ Buhari ò dárúkọ gómìnà kankan o, àmọ́ ohun tó ń sọ ní pé ó ní pé àwọn gómìnà gómìnà lórí Nàìjíríà pé ìwà àjẹbánu ti wọnú ẹ̀jẹ̀ wọn. Kódà ó ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò tí ì jẹ́ kí ìdàgbàsókè wọ gbogbo àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tó ń ti ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ lè tún bẹ̀ lórílẹ̀‐èdè náà. Ó ní pé tó bá wá fi owó tó yẹ tó tó bí i 50 mílíọ̀nù yìí lé àwọn tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà lọ́wọ́, ó ní pé lẹ́yìn rẹ̀ àwọn yìí á sanwó oṣù, wọ́n á ṣe àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tí ẹ̀kọ́ ṣe, owó tó bá kù tí ò kú tó nǹkan kan mọ́ wọ́n á dà sápò. Wọ́n ní wọ́n á kù dà sápò kù ni. Ìdí tí wọ́n fi dà sápò náà ni wípé tó bá ní pé wọn ò ní mówó yìí, pé àbọ̀ àwọn ní gbowó náà, àwọn bẹ̀rẹ̀ sí máa bá àwọn gómìnà jà, wọ́n kàn ń ṣe ra wọn lásán náà tún ni. Ó ní pé orí àwọn gómìnà ló yẹ ká ti kọ́ bẹ̀rẹ̀ sí ni máa fún àgbọn owó ìjẹbánu. Lábẹ́ òfin a gbọ́ pé ṣe rí àwọn gómìnà tòun ti ààrẹ lẹ́gbẹ́ bó má ṣẹ̀ṣẹ̀ kan, mo òfin ò gbé wọn lákòókò tó wà lórí yìí, àfi bí wọ́n tó bá parí oyè tán, ìmí lè sọ fún mi pé ìjọba ló ṣe é, kò kì í ṣòun, gbogbo tóun bá ṣe nígbà náà ìjọba ló ṣe é, kò ń ṣòun. Ṣe rí òfin yìí tó dé òun ló tutù. Òfin orílẹ̀-èdè Nàìjíríà lè tó fún àwọn gómìnà yìí láǹfààní láti má ṣe lọ sọ́gbà ẹ̀wọ̀n ní àkókò tó wà lórí oyè. Òfin yẹn lé débi wípé kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe sí. Kódà kí wọ́n pa èèyàn, kò sí ohun tẹ́nikẹ́ni lè ṣe sí nígbà náà, àfi tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà tó bá yọ wọ́n kù gẹ́gẹ́ bí gómìnà, òun nìkan ṣoṣo lọ́nà àbáyọ. Lẹ́yìn náà, mo ò tí ì gbọ́ rí pé ilé ẹjọ́ kan rán gómìnà kan lọ sí ẹ̀wọ̀n, ó wá kò lórí yè, ó wá gbẹ̀wọ̀n náà lọ. Mi ò tí ì gbọ́ rí ni o. Ṣé rí bí àwọn gómìnà gómìnà ti ṣe ń kówó jẹ lórí Nàìjíríà ló yẹ kí àwọn tó wà gẹ́gẹ́ bí aṣòfin lórí Nàìjíríà kọ́ ti ṣe àtúntò àwọn òfin kankan. Àtúntò àwọn òfin yìí á ràn wọ́n lọ́wọ́ láti lè mọ fọwọ́ òfin mú àwọn gómìnà léyìí tó bá ń kówó jẹ. Bí àti gómìnà kan bá ti kówó jẹ tó dẹ̀ ti rí àpẹẹrẹ pé lóòótọ́ ló kówó jẹ, tó sì tún ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó, tí ilé-ẹjọ́ bá ti rán wọn lọ sẹ́wọ̀n àbí nǹkan kan, lẹ́sẹ̀kẹsẹ̀ kó bọ́lẹ̀ lórí oyè, kó fẹlòmíì rọ́pò wọn, àbí kó ṣe ètò ìdìbò míì káwọn sì lọ sẹ́wọ̀n tiwọn, owó náà kó gbà padà lọ́wọ́ wọn pẹ̀lú gbogbo ipá. Àmọ́ orí Nàìjíríà ò rí bẹ́ẹ̀, wọ́n á fi wọ́n lẹ̀ ní. Tá bá parí oyè tán, wọ́n á ní pé má bínú sọ wọn, ẹ dáríjì àwọn ọmọ táwọn ṣe ń gbà náà, agbára ló ń gùn àwọn, àtúndáríjì wọn, àtúnfi wọ́n lẹ̀. Ẹjọ́ àwọn tó lọ sẹ́wọ̀n gbà kan tí ìjọba ààrẹ Muhammadu Buhari tẹ̀lé lọ sẹ́wọ̀n tó jẹ́ gómìnà kan méjì bíi lápá láti apá àríwá, àwọn méjì ṣáà ti padà fi sílẹ̀. Kódà wọ́n ní pé wọ́n tún lọ, wọ́n tún dupò báyìí Gẹ́gẹ́ bí aṣòfin, ṣé kò wá tán bí? Tẹ́gbẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tá wà yìí, ó túmọ̀ sí wípé àwa fúnra là ń dé, àwa là tún tù. Bàbá sílẹ̀ àtúgbalẹ́gbẹ̀ẹ́, àtúgbalọ́tún, fẹ̀kàn tẹ́lẹ̀ nǹkan òun òkú sọmọ náà. Àwọn gómìnà ló ń kówó jẹ báyìí. Ẹ̀ bẹ́ẹ̀ ráyé bí àwọn tó wà lórí ipò gan ló ń kówó jẹ. Eléyìí ti ẹ̀dùn pé ààrẹ Muhammadu Buhari fún wọn lọ́wọ́ afẹnura wọn sọ àwọn gómìnà o, àwọn ló ń kówó jẹ. Ó túmọ̀ sí pé àwọn tó wà lókè náà lólùwà Àbújá, àwọn nǹkan tó jẹ́ aṣòfin àtàwọn míì tí wọn ò tí ì gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, tó sì mọ̀ pé àwọn gómìnà ń kówó jẹ, àbáwọn náà tún kówó jẹ ni. A sì mọ̀ pé ààrẹ Buhari náà ṣe máa sọ̀rọ̀ yìí náà, tó pé àwọn tó wà lókè náà lókè lè mọ àwọn tó yẹ pé ìwà àbàjẹ́ wà lọ́wọ́ dáadáa. Lóòótọ́ àwọn ọmọ Nàìjíríà náà mọ̀ pé àwọn ò lẹ́rìí máa jẹ́ mi nìṣó ni. Ó jẹ́ pé tó bá sọ̀rọ̀, ó ṣe kó wá gbé ẹ wípé ó nàka lébù sẹ́nìkan pé kówó jẹ, ó yá, ẹ̀rí dà. Lọ́wọ́ báyìí, ààrẹ Buhari ló sọ o, kò ń ṣàwọn oníròyìn. Bí a bá gba àwọn gómìnà láàyè láti máa kówó jẹ, láti máa kówó ìjọba ìbílẹ̀ jẹ, ìjọ wo gan ni ìjọba ìbílẹ̀ yẹn fẹ́ tẹ̀síwájú? Ìjọba ìbílẹ̀ sèré, ibẹ̀ gangan ni àwọn èèyàn kọ́ ṣẹ̀ wá, ibẹ̀ gangan ló dàbí ibi tó rí pé ibẹ̀ gangan làwọn èèyàn wà, òun ló súnmọ́ àwọn èèyàn jù. Ìjọba tó ń ṣàkóso lórí gbogbo àwọn èèyàn lẹ́yìn tó wà ní yàrá kankan, ìjọba ìbílẹ̀ ni, tí pé òun ló súnmọ́ wọn jù, òun ló sì ṣe àkójọ wọn. Tẹ́ bá kówó bẹ̀ jẹ, tó ọ̀rí ibi ṣe ohun tó yẹ kó ṣe sáwọn àdúgbò kọ̀ọ̀kan, tó ọ̀rí ibi kan wọn àwọn kéékèèké tó yẹ kó wọn lọ sílé ẹ̀kọ́ lọ́fẹ̀ẹ́ lófò, wọn rí ibi ṣe bẹ́ẹ̀. Ẹjọ́, báwo ni ìdàgbàsókè fẹ́ dé lórílẹ̀ Nàìjíríà? Àwọn gómìnà ń kówó jẹ, ìdàgbàsókè kí ni ó ń pòórá? Àtìpá ń ṣèjọba, kí wàá láǹfààní ìjọba tó wà nípò tẹ́ pé àwọn tó wà lábẹ́ tó ń bá ṣèjọba wọn kówó jẹ ni? Òun fúnra rẹ̀ gan wàá mọ̀ nǹkan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ náà. Mo rò bóyá àwa ọmọ Nàìjíríà lẹ́yìn kan máa sùn nǹkan báyìí fún, tí pé àwa kò sóhun tá a lè ṣe sí. Ìjọba fúnra lẹ́yìn kó gbé ìgbésẹ̀. Nígbà kan ká ṣáà gbọ́ ní ìtàn wípé wọ́n ní àjọ DSS wọ́n lọ sílé àwọn adájọ́ kan tẹ́ pé wọ́n wòye pé ó ṣeé ṣe pé wọ́n gba àwọn owó tùlùtùlù kan sápò, tẹ́gbọ́n sì lówó àwọn owó náà wọ́n rí lọ́dọ̀ wọn lóòótọ́. Ó yẹ kó ṣe bẹ́ẹ̀ fún àwọn gómìnà yìí náà, kó fowó òfin gbé wọn. Gómìnà eléyìí o, òun kò jẹ o, ẹ fowó òfin gbé, ẹ ṣe àtúntò òfin tí ò fẹ́ fi ìyà jẹ àwọn tó bá ṣẹ̀. Ìyẹn lápapẹ̀ yẹn tó yẹ pé àwọn gómìnà wa, ó dìgbà tó bá yí padà kúrò Nàìjíríà fúnra ìlú tó lè dá o. Tí wọ́n ti gómìnà kan ò bá da, tí ìkan bá da, á fi ìsápá ibì kan ju apá ibì kan lọ. Ló jẹ́ pé tó bá yá, ẹ máa ń pa àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan alájú ju àwọn ìpínlẹ̀ míì lọ. Tí ìjọba ìbílẹ̀ kan, tálága ìjọba ìbílẹ̀ kan bá ṣe dáadáa, tí ìmí ò bá ṣe dáadáa, á ṣàkóbá fún ìpínlẹ̀ náà tún ni. Gbogbo ìyàlẹ́ tó ń jẹ́ ọmọ Nàìjíríà pátápátá, ọwọ́ àwọn gómìnà, ọwọ́ àwọn olóṣèlú òun ló wà ń bẹ̀ báyìí. Tó pé ìjọba àpapọ̀ fi ṣe àfihàn ẹ̀ báyìí wípé ṣẹ́rí ìyà tó ń jẹ àwọn èèyàn lórí Nàìjíríà, nǹkan tẹ̀ rí tó tẹ́ pé ó dàbí ìdàgbàsókè lórí Nàìjíríà, ọwọ́ àwọn gómìnà ó wà bẹ́ẹ̀. Ó yá, ẹja mú míì tó wà lóde. Ṣẹ́rí Ọlọ́run Olódùmarè tó dá wa yìí, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó dá wa sórí èèpẹ̀ ayé yìí, wọ́n pé ọmọ Nàìjíríà ni o. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, ó yà mí lẹ́nu gidi gan. Ọlọ́run ọba, ọmọ Nàìjíríà. Lóòótọ́ bàbá lè lò gẹ́gẹ́ bí ẹ̀dà ọ̀rọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ tẹ́ bá wò dáadáa, ohun tí bàbá yìí ń sọ lápá ibi tí èmi ti ń wò lérò, ó ní pé ìwà tí àwọn kan wù lórí Nàìjíríà kò kí ń ṣe ìwà lẹ́yìn tẹ́ pé ó bọ́ lọ́rùn lé, kódà kò ń ṣe ìwà tẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ gan ó fọwọ́ sí, ó kàn fọwọ́ lẹ́rọ̀, ó wò wọ́n lásán ni. Ibi tí èmi bàbá yìí ń sọ̀rọ̀ lọ nìyẹn. Ọlọ́run kàn ń wo àwọn èèyàn lásán ni, ó kàn ń wo ẹgbẹ́ ìwà tí ẹgbẹ́ yín wù nílẹ̀, Ọlọ́run kàn ń wò yín lásán ni. Àga wọn tó jẹ́ adarí wa, ìwà tó ń wù, wọ́n ní ọkọ̀ fẹ́rẹ́ lẹ́rọ̀ ń wò wọ́n, ń wò ìṣe ẹyẹ wọn pé ẹ jẹ́ máa wò wọ́n ná. Wọ́n ní pé tó máa ń pé Ọlọ́run ní sùúrù, sùúrù ẹ̀ sì pọ̀ dáadáa. Á ti ní pé ẹ wò ó, tó ń bí ẹ bá dé yẹn, á dẹ̀ ti fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, àmọ́ sì fún wa láàyè. Ẹ ò gbàgbà tá a ti ń ṣèjọba bọ̀ láti ọdún pípẹ́, Tí di àkókò yìí, Ọlọ́run ò tí ì fìyà ẹ̀ jẹ wá. Àwọn tó wà lókè sì ń gbádùn, àwọn tó wà nísàlẹ̀ wọ́n sì ń sáré kìtìkìtì káàkiri. Ẹnujọ́ mẹ́ta yìí ṣàlàyé pé epo ṣàdédé fò sókè, epo ò sí. NNPC sọ pé epo wà, á sì répo rà. Wọ́n sọ pé ojúnà lẹ́yìn tó bàjẹ́ ló jẹ́ kí epo ọ̀hún wà káàkiri. Ó wá di ta ló ń sòótọ́, ta ló ń parọ́. Àwọn IPMAN jẹ́ kó di mímọ̀ wípé epo tí ò sí yìí, NNPC ni ò ṣe àtúnṣe ibi tó ń képo sí. NNPC bọ́ta wọn ní rárá, ojúnà ni ò fà gbà wọ́n láàyè láti képo sí àwọn ibi táwọn ń képo sí. Ta ń parọ́, ta ń sòótọ́ ọ̀rọ̀? Elédùmarè sì rèé, ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn èèyàn pé kó dá kíyàn máa parọ́. Ẹni tó wá ń parọ́, ẹni tó wá ń sòótọ́ àti ìmọ̀ báyìí o. Ṣé wáyé pé Elédùmarè ń wò wá, kò tí ì ṣe ohunkóhun fún wa, ó sì ń dákẹ́, ó ń wò ṣe ẹ wa. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ ṣókí ni bàbá yìí máa ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ̀ sì máa ó máa ń le koko. Ẹni tó bá lè tu, tó bá sì lọ́pọlọ tó lè wò dáadáa, á rí pé bàbá yìí ń mọ̀rọ̀ jáde ńbẹ̀ ni, àmọ́ ó ń ṣẹ́nu po sọ̀rọ̀ lẹ́jọ́ mẹ́ta yìí ni. Bàbá pé Ọlọ́run kàn ń wò wá ni, tí pé ó ní sùúrù, ó sì fẹ́ràn ọmọ Nàìjíríà. Ó ní èyí fi hàn wípé òun gan fún ara ẹ̀ ọmọ Nàìjíríà ni. Ohun tí bàbá ń sọ ni pé Ọlọ́run fún ara ẹ̀ ó fún ọmọ Nàìjíríà débi pé a máa wò wá báyìí, tí pé àǹfààní tó ń fún wa kò fún àwọn ẹlòmíì. Ohun tó túmọ̀ sí nìyẹn. Àǹfààní tọ́lọ́run fún Olódùmarè, tọ́lọ́run Olódùmarè tó fún àwọn ọmọ Nàìjíríà kò fún àwọn orílẹ̀-èdè míì, tí pé àwọn míì ò tí ì ṣe é débi pé ó le kókókókókó tí ogun fi ń wáyé ń bẹ̀. Àwọn orílẹ̀-èdè Russia àti Ukraine lénìí, táwọn mọ ohun tó ṣe tó sọ tó yẹ kó ọbẹ̀ sí máa bára wọn jà. Àwọn ìlú míì láti ìgbà táwa ti gbọ́njú, ogun ló ń jà ń bẹ̀, ogun títí títí dèní, ìlú àwọn òtòrí ogun ló ń jà ń bẹ̀. Orílẹ̀ Nàìjíríà tí nǹkan ti ṣe wọ́n tó wọ́n go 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 tó, ẹni tí ò bá tiẹ̀ wá ríṣẹ́ ṣe tẹ̀bí ń pa á sì tọrọ jẹ, wọ́n sì fún lóúnjẹ. Ẹni tó tọ́lọ́ máa sọ pé ó tiẹ̀ tún wá ríṣẹ́ ṣe, tí ò bá tiẹ̀ wá orúkọ á sì jẹ tàárọ̀, tó ò bá jẹ tọ̀sán á ì jẹ talẹ́, ìgbà míì bò bá jẹ talẹ́ á ṣàṣì jíjọ́ kejì. Ọlọ́run á ṣàwá ọ̀nà kan láti fún ní nǹkan kan. Ọlọ́run sì ń gbàdúrà náà wà náà. Ọlọ́run fún ọmọ Nàìjíríà débi pé ó fún wa láǹfààní. Bàbá yìí wá sùn kankan, ó wá fi kẹ́yìn ẹ̀. Ó ní pé ẹ wò ó, pàtàkì ohun tó ṣe pàtàkì ni wípé ẹ tètè lọ yíwà yín padà o. Ṣé pé Ọlọ́run ti fún yín ní gbogbo ohun tẹ́ fẹ́ràn, ó fún yín lóhun àlùmọ́nì, epo bẹ́ẹ̀nbẹ́ẹ̀, sìmẹ́ǹtì ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kí lẹ̀ ń wá tẹ̀ rí? Ẹ jẹ́ kí làwọn ọmọ Nàìjíríà nílò níbi tí wọ́n ní anílẹ̀ tó fẹ̀ tẹ́ pé tẹ́ bá dáko síbẹ̀, bọ̀pọ̀ bọ̀pọ̀ àbá ìhun ni ṣúwá máa ń ta. Bàbá dáko lẹ̀, àgbàdo bàbá gẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ báyìí ló máa yọ, tóní kálọ́ bá bẹ̀ sí máa rówó ń bẹ̀. À ń tepo ńlẹ̀ yìí, à ń ta lókè òkun, síbẹ̀ kí ní ọ̀hún ọ̀tún tó wa, a tún fi ayé nira wa lára. Bàbá yìí wọ́n sọ pé ẹ̀ tá a bá ètè ṣọ́ra ṣe kọ́lọ̀ ẹ̀ àwa fúnra wa, owó wa ló wà o. Ìyà tó ń jẹ wá, àwa là ń fi jẹra wa, Ọlọ́run kọ́ ló fi àjẹra wa. Ẹ má yẹ kí a máa wò pé Ọlọ́run ẹ Olúwa ṣàánú wa, ìyẹn kọ́. Ọlọ́run ti dá wa lóhùn, ó ti gbàdúrà wa, ọwọ́ wa ló wà kù sí. Ẹ gbọ́, báwo ló yẹ kù sí wa lọ́wọ́? Báwo gan ló ṣe kù sí wa lọ́wọ́? Ó túmọ̀ sí pé kí ni ọwọ́ ọmọ Nàìjíríà ló kù sí láti gbé ìgbésẹ̀. Èyí ọ̀rọ̀ yìí gan làwọn kan rò títí tó fi wọn pé bí a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, tó ní kálukú bá gbé ìgbésẹ̀ pé ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, bí àwọn gan lọ́nà, bí àwọn gan làdúrà, àwọn gan lámì àdúrà táwọn ti ń gbà látijọ́ yìí wá. Torí kò sí kókó wípé a wà papọ̀, aróhun àlùmọ́nì, àgbádùn àlùmọ́nì ọ̀hún, ìyà ẹ̀tún jẹ wá. Ẹ bọ́ lepo báyìí, èèyàn kan sọ kó di mímọ̀ fún mi pé òun sì ń lọ lepo láti ọjọ́ Ajé títí di àkókò yìí, òun ò tí ì rí epo rà. Tóun bá tò títí tí tó bá yá, òun á padà sílé. Èèyàn ṣáà ń tò látàárọ̀ kó di aago 2 ọ̀sán kó má mọ̀ pé ẹ kóun máa padà lọ́lé. Àbẹ́ ń bá tò látàárọ̀ tó bá dọ̀sán, ṣé bí òní máa pọ́ńtọ̀ ọ̀hún? A nílò láti ṣe ọpọlọ wálẹ̀ ká mọ̀ wípé ibi tí à ń bá nǹkan lọ lórí Nàìjíríà, ọwọ́ Ọlọ́run nìkan ló kù sí. Bàbá yìí sọ̀rọ̀, wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí pé Ọlọ́run ó fẹ́ràn wa Nàìjíríà ní pé a sì láǹfààní láti jẹ́ pé nǹkan sì ń dà báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan á ti yí padà lórí Nàìjíríà. Tẹ́gbọ́n lóòótọ́ ni àwọn kan ò ṣètò tiwa yìí, àwọn kan ò ṣètò tiwa jẹ́ pé ìyà ti jẹun lẹ́sẹ̀kẹsẹ̀. Agbọ́nù tán pé orílẹ̀-èdè kan jẹ́ pé àwọn adarí wọn máa ń ṣe ohun tí ò dáa fún wọn. Wọ́n dìde kó wọn sínú yàrá kan, Wọ́n sì sọ àdó olóró síbẹ̀ tí wọ́n sì gbẹ́mí agbọ́nù tán náà nígbà àtàwọn kiri náà ni. Àbí ṣé ó lè Nàìjíríà ṣé ìwé ìṣẹ̀lẹ̀ rí ni? Kò tí ì ṣẹlẹ̀ rí. Èyí tó túmọ̀ sí pé káwọn adarí wa lọ́wọ́ táwa yìí kọ́ ètò ìyípadà, kó sì gbọ́ràn sóhun tí wọ́n ní kálukú ń fẹ́, sóhun tẹ́yà kọ̀ọ̀kan fẹ́. Ohun báyìí la fẹ́, ohun báyìí la fẹ́, ẹ ṣe fún wọn. Tẹ́gbà àkókò tèmi tí mo yẹn ń wò ìjọba yìí náà pé wọ́n fẹ́ káwọn èèyàn kọ̀ tiẹ̀ bọ́ta ńjọ́ kan kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣèfẹ̀hónú hàn. Tẹ́gbà ń gbọ́ pé láwọn apá àbìkan sí wọ́n ti ń ta epo ọ̀hún ní 500 náírà. Kọ́lọ̀ wá ṣàánú wa lórílẹ̀ Nàìjíríà ni. Ìmí tó wà lóde láàárọ̀ yìí ló ń pè ní ilé-ìgbìmọ̀ aṣòfin, wọ́n sọ pé mínísítà fọ́ọ̀rọ̀ tó ní ṣe pàjáwìrì, ìyẹn Hajiya Sadiya Umar Farouk, ó bá tún dúró sílé ìgbìmọ̀ aṣòfin jẹ́ pé ṣe rí owó tí mo sọ wípé mi ò mọ̀ tó ṣe dé inú bọ́jẹ̀tì owó yẹn tá a pè ní 206 bílíọ̀nù náírà. Mo ti gbàgbé kí n sọ fún yín, mo gbàgbé, ó skip mind mi ni. Owó yẹn, owó àwọn ológun ni wọ́n fi ra ìbọn àti àwọn nǹkan míì tí wọ́n fi máa jà lójú ogun. Àmọ́ màmá yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́kọ́ jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe mínísítà fún ọ̀tọ̀ ní ṣe pẹ̀lú ìṣúná lórí Nàìjíríà, òun gan ló ṣe àfikún owó náà, àmọ́ tí àwọn ò mọ bówó òun ṣe débẹ̀. Màmá yìí tí wọ́n ń bọ̀ tábà sọ pé owó yẹn ó jẹ́ tòwó ológun. Àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, kò yí àwọn. Ṣe bí iléeṣẹ́ ààrẹ tó jẹ́ ti ológun wà lọ́tọ̀, iléeṣẹ́ lè tí ó ń rí sí pàjáwìrì ọ̀tọ̀ ni. Báwo ni iṣẹ́ yín ṣe wá papọ̀? Báwo lè ṣe máa fi owó ológun sínú iléeṣẹ́ pàjáwìrì? Ọ̀rọ̀ yóò yí àwọn. Ó débì kan, ẹnìkan sọ pé àṣìṣe kan ni. Ẹnìkan ní pé ìkan náà olùfẹ́ pé kó ń tọ̀ ń dákẹ́, kó gbẹ́nu búkú ẹ̀ sọ̀hún. Tó yẹ pé wọ́n ti fi máa da àwọn aṣòfin náà lórí rú, kò yí wọn mọ́. Báwo ni èèyàn ṣe máa da owó bírò papọ̀ mọ́ owó tábìlì? Ẹni ń tajà ń sìn yìí, ó mọ iye tó iye ọmọ tóun tó ń tajà òun tó máa ń ta àpótí, tó sì tún ta bí àga, kò lè da owó àpótí papọ̀ mọ́ owó àga o. Tó bá tiẹ̀ ń da owó papọ̀, á máa ṣàkọsílẹ̀ yìí kó lè mọ tó ṣe máa yọ owó lẹ́yìn wọn ọ̀la. Ìyẹn ni pé èèyàn lè da owó ọjà méjì papọ̀, àkọsílẹ̀ gbọ́dọ̀ wà, àbí kó yọ owó náà lọ́tọ̀ọ̀tọ̀. Àkọsílẹ̀ ti ṣàkọsílẹ̀, àkọsílẹ̀ ló yẹ kó béèrè owó lọ́tọ̀ọ̀tọ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ dé pé iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ jọ ní báwo lẹ ṣe wá ń da owó ìpapọ̀. Àwọn tó jẹ́ iléeṣẹ́ nǹkan ni kó wá sọ fún tó pé iléeṣẹ́ ológun ló yẹ kó wá sọ̀rọ̀ ìgbókè o, owó àwọn ló wà nínú iléeṣẹ́ ìgbà o, iléeṣẹ́ tó jẹ́ tó ń sọ̀rọ̀ owó pàtó àwọn náà máa bọ́ tó máa wá sọ̀rọ̀ láti yẹjọ́ ìwà ìyá yìí ò tí wà kó wá sọ̀rọ̀. Ìyẹn mínísítà lè tó ń rí sí ọ̀rọ̀ ìṣúná lórí Nàìjíríà kò tí ì bọ́ta kó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn sọ pé àwọn fẹ́ rí o, Avindọ́gbọ̀n kó máa bọ̀, ìyẹn Hajiya Zainab Ahmed kó máa bọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn fẹ́ rí kó wá wí tẹnu ẹ̀. Bọ́ọ̀lù ṣe máa kó ìṣúná tó jẹ́ ti ológun sínú owó iléeṣẹ́ tí yẹ́rí tó ń rí sí pàjáwìrì. A máa sùn kankan fún àwọn tó wà lókè wípé tí wọ́n fẹ́ yan àwọn èèyàn sípò, èèyàn àwọn èèyàn tó yẹ pé wọ́n mọ̀ nípa kíní yìí dáadáa. Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ọ̀fọ̀ ọgbọ́n àti jalè ní kíní yìí, ó kíní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ra wọn gàtẹ́gàtẹ́ lóòótọ́. Àjẹké lánàá ọmọkú lè ní, tá a mọ̀ pé àjẹ́ tó ṣe fíṣú lánàá òun ló pọnmọ lè ní. Tó pé èèyàn lè sọ pé èèyàn lè kó owó tí iléeṣẹ́ ọ̀hún sọ wípé owó yìí àwọn nílò ẹ̀, kí wọ́n á kó mọ́ owó tó jẹ́ iléeṣẹ́ náà. Iléeṣẹ́ náà àwọn ò mọ̀ pa o, kẹ́yìn náà kẹ́ máa dàn láti gbà yẹn. Iléeṣẹ́ yẹn wọ́n ń bọ̀ tà, wọ́n á sọ pé kí ni ọ̀hún kò jọra wọn rárá. Tó pé iléeṣẹ́ tèyí tó ń rí sí owó ìṣúná ló yẹ kó wá bọ̀tà kó wá ṣàlàyé, kò kí ń ṣe iléeṣẹ́ tèyí tó ń rí sí pàjáwìrì, kò kàn wọ́n láti rárá ni. Àwọn iléeṣẹ́ méjì míì tún sọ wípé ń ṣe ni Àjíà yìí náà ó tún ṣe àfikún owó náà fún iléeṣẹ́ tàwọn láì pé owó táwọn ò béèrè fún. Wọ́n sọ wípé ìkówójẹ orí àwọn gómìnà ló ti bẹ̀rẹ̀, ẹ̀sà ó tún wà lókè lọ́dọ̀ àwọn mínísítà yín sà, tí pé àwọn fúnra wọn gbogbo wọn ò yẹra wọn mọ́ báyìí. Eléyìí wá láti wá bo eléyìí ọ̀rọ̀ eléyìí pé káṣí náà bá tú lẹ́yìn ìgbà tẹ́kọ̀ọ́ tó sọ pé òun ò mọ̀ tẹ́lẹ̀. Nísìnyí àwọn tó jẹ́ aṣòfin gan bínú pé ẹ fẹ́ dà wá lórí irú ni. Ó túmọ̀ sí pé ọ̀dọ̀ àwọn gómìnà nìkan kọ́ ni ìkówójẹ ti wà, ó wà lọ́dọ̀ àwọn tó jẹ́ mínísítà náà. Ẹ lọ wò ó dáadáa. Tí pé èèyàn lè máa gbé owó lẹ́yìn tẹ́ pé iléeṣẹ́ gan ò mọ̀ ń pa ẹ̀kẹ́ máa gbé síta kó wá ní kẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀kẹ́ máa wá wá látijọ́ yìí.
Kọ́nà ṣàánú lórí Nàìjíríà. Ìdí pàtàkì rèé tẹ́pẹ́ ìyá fi ń jẹ́ ọmọ Nàìjíríà tó ṣe sówó níta. Owó ọ̀hún, ṣé wọ́n fẹ́ kó 200 mílíọ̀nù náírà ó lé 6 sápò ní 200 mílíọ̀nù? Wọ́n máa lọ yá 200 mílíọ̀nù náírà, wọ́n á ya wọn kó lẹ́yìn lọ́wọ́, ẹ̀yìn wọn á kó sápò, àní mọ̀ kó tẹ́ fi ṣe. Akúnyáwó ọ̀hún kú ni, kò ń ṣe wípé owó ọ̀hún wà tẹ́lẹ̀. Ọlọ́run wá ṣàánú wa lórí Nàìjíríà o. Wọ́n pé ẹnìkan lẹ́yìn tó jẹ́ sẹ́nítọ̀ tó tún jẹ́ ọmọ òye sípò gómìnà lábẹ́ àbúradà ẹgbẹ́ kan tí a mọ̀ sí YPP ní ìpínlẹ̀ Akwa Ibom ló ti rán lọ sí ẹ̀wọ̀n báyìí. Wọ́n pé kí bàbá yìí kí wọ́n máa lọ fún ẹ̀wọ̀n kó lọ ṣe ọdún 42. Odindi sẹ́nẹ́tọ̀, odindi ọmọ òye, odindi gómìnà lọ́la, wọ́n ní kí bàbá kó wá wọ kó pààrọ̀ aṣọ ẹ̀, kó bàbá máa change uniform ẹ̀, agbádá máa kó ń bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa wọ uniform, ṣòkòtò péńpé, ìzè níkà ẹ̀, látàrí ìkówójẹ yìí náà tún ni. Ẹni ọjọ́ mẹ́ta àwọn nípa àwọn ilé ẹjọ́ yìí wọ́n ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn adájọ́ yìí ń bínú báyìí báyìí báyìí. Ẹni tó bá gbámú báyìí, ẹni tó bá ṣẹ̀ tó gbélé ilé ẹjọ́ ẹjọ́ mẹ́ta yìí, àgbàdo bá lọ́jọ́ lóṣèlú, ń tọ̀ ń wọ̀ ọ́. Tí àwọn gbogbo ẹjọ́ mẹ́ta yìí lọ́rán ẹni tí ń ṣe adarí tòun ta alága fún àjọ EFCC lọ sẹ́wọ̀n oṣù 3, ìyẹn ò tiẹ̀ lọ́n tiẹ̀ ná, ọwọ́ ti kan wọ́. Àìpẹ́ yìí lọ́tún ọ̀gá ọlọ́pàá náà lọ sọ́gbà ẹ̀wọ̀n oṣù 3 náà ti níyẹn náà, ìyẹn náà wọ́n ti pa àwọn ò tiẹ̀ gbọ́n nǹkan pa yẹn ni. Ẹni tó ń ṣe olórí ológun náà, wọ́n rẹ̀ náà lọ sí ẹ̀wọ̀n náà, àti ẹ̀wọ̀n iye oṣù tó yẹn jẹ́ tiẹ̀ tó bí wọ́n sọ iye oṣù tó jẹ́, àmọ́ ṣàánú ẹ̀ lọ sí náà lọ sẹ́wọ̀n tó ń ti ọ̀gá ológun míì lè tó ń bẹ ní ìpínlẹ̀ kan. Báyìí ẹnìkan tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ tó tún wá jẹ́ ọmọ òye sípò gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú YPP lọ tún wọn lọ sí ẹ̀wọ̀n báyìí, kó lọ tiẹ̀ lọ, wọ́n ní kó lọ jẹ̀gbádùn ọdún 42. Èyí ò wá pọ̀ jù. Bàbá yìí kówó mi gan nìyẹn o. Wọ́n ní bàbá yìí gbà tó bẹ̀rẹ̀ sí máa ṣàlàyé gbogbo nǹkan tó bàbá yìí gbà, ó pọ̀ lápọ̀jù, kódà mo ò ká tán fún yín dépò àkókò dà táwọn bẹ̀rẹ̀ sí máa kọ́ gbẹ̀ tán. Dépò àwọn ọkọ̀ tó bàbá yìí gbà ló jẹ́ ọkọ̀ ayẹta. Wọ́n ní pé wọ́n gbà kan owó ẹ̀ tó bí 50 mílíọ̀nù náírà, wọ́n gbà míì owó ẹ̀ tó bí 55 mílíọ̀nù náírà, wọ́n gbà míì owó yẹn náà tó tó bí 40 mílíọ̀nù náírà, wọ́n tún gba ẹ̀mí owó ẹ̀ míì owó míì náà tó bí 40 mílíọ̀nù náírà, ìmíì 27 mílíọ̀nù náírà. Wọ́n náà tún gba àwọn owó kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan kan tó jẹ́ tún bíi bọ́ọ̀sì, àwọn bọ́ọ̀sì kọ̀ọ̀kan tó máa ń gùn, wọ́n gba ìyẹn bí 16 mílíọ̀nù náírà pẹ̀lú àwọn nǹkan míì tẹ́ pé owó ẹ̀ tó tó bí 36 mílíọ̀nù. Gbogbo ẹ̀ pọ̀, á lè ká tán fún yín ni. Tó pé bí àwọn tìláwé ti ṣe kówó jẹ lórí Nàìjíríà ó ti pọ̀ jù, ó wá ń ṣe àkóbá fún àwọn ọmọ Nàìjíríà, àwọn mẹ̀kúnnù ló wá ń padà ń foríkò. Tẹ̀yìn bá kówó jẹ tán, ẹ ti gbàgbé wípé àwọn tó ń bọ̀ lẹ́yìn náà ní rówó. Ó dàbí kẹ́ lọ sídìí ATM, ẹ̀rọ tó ń pọwó fún yàn, kéèyàn kan débẹ̀ kó gba 100,000, kẹlòmí débẹ̀ kó gba 100,000, kẹlòmí débẹ̀ kó gbọ́n á gba ọgọ́rùn-ún ọgọ́rùn-ún kó gbà bẹ́ẹ̀, ọgọ́rùn-ún ọgọ́rùn-ún mílíọ̀nù náírà bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀, àbí ọgọ́rùn-ún kó gbà bẹ́ẹ̀. Tó bá gbogbo bá gba owó yẹn bẹ́ẹ̀ kó ń bẹ́ẹ̀, àwọn ẹlòmíì tó ń bọ̀ lẹ́yìn wọn ní kankan gbà wọ́n tó bá yá, tí gbówó tẹ gbà ti pọ̀ jù, ẹgbà ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún ọgọ́rùn-ún, owó yẹn ti pọ̀ jù. Tí ó ṣe rí pẹ̀lú orílẹ̀ Nàìjíríà nìyẹn. Àwọn tó wà lókè bá ti gbówó báyìí, wọ́n á kó gbọ́ ìwà tí wọ́n nìkan ìwà ẹjọ́ mọ́tò, gbogbo mọ́tò tó kó fún yìí tó jẹ́ mọ́tò àyẹ̀tà yìí, mélòó ló fẹ́ wà ńbẹ̀? Inú mélòó fúnra lòun fẹ́ jókòó sí? Ìwọ nìkan gba bí mọ́tò bá bí 20, ẹjọ́ mélòó ló fẹ́ jókòó sí? Mọ́tò ọ̀hún gan owó ìwọ tó wá ń tó 50 mílíọ̀nù, tí kò sí mọ́tò mílíọ̀nù 4 mọ́ ni, kò sí mọ́tò mílíọ̀nù 3 mọ́, tẹ́ pé mọ́tò mílíọ̀nù 50 mílíọ̀nù náírà ló ń lò báyìí, mọ́tò 60 ló dé. Ọwọ́ àwọn kówó ọ̀hún jẹ. Àwọn kan wà tẹ́ pé wọn tí rí 1,000 tó máa fi jẹun. Àwọn èèyàn tí wàá onímọ́tò, àwọn èèyàn wàá onímọ́tò mọ́ báyìí o. No, kọ́ àwọn tí ẹ̀rọ jẹjẹ, kọ́ owó lé san, kọ́ owó ná san, àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́, kọ́ owó ilé ẹ̀kọ́ ọmọ wọn kọ́ rí san. Àwọn èèyàn, àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ronú mọ́tò mọ́ báyìí. Tẹ́ pé ibi táwa lórílẹ̀ Nàìjíríà kò jẹ́ káwọn èèyàn lè ronú mọ́. Ìgbé àwọn bí àwọn fẹ́ ra mọ́tò, àwọn tàbí àwọn tẹ̀fẹ̀ kọ́lé, káwọn ṣe àti ẹ̀ ti jẹun, káwọn yó, káwọn dẹ̀ ṣe àwọn nǹkan díẹ̀ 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 káwọn lè ṣe tápà àwọn ká.
Kó lọ́n wá ṣàánú wa ni. Ìgbésẹ̀ tí àwọn ilé ẹjọ́ yìí ń gbé, bọ́ bá tiẹ̀ gbé, kó gbé ìgbésẹ̀ tí wọ́n kalẹ̀. Bó bá àwọn ọlọ́pàá kó wá gbé ìgbésẹ̀, bó bá àwọn ilé ẹjọ́ kó wá, bó bá àwọn tó jẹ́ iléeṣẹ́ ọgbà wọn kó gbé ìgbésẹ̀, àwọn ti dẹ́jọ́ tiwọn, wọ́n ti jọ̀wọ́ tiwọn kó ń bẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn yìí láti mú wá fún yín láàárọ̀ tòní. Ìta fẹ́ẹ́ káyìn kéjì káàdì ẹ̀ ńlẹ̀ tó sọ pé àjọ ASUU ọkùnrin ìjọba ààrẹ Muhammadu Buhari ó lè koko mọ́ àwọn. Wọ́n ní kàkà kí ìjọba yìí kọ́ wọ́jú sóhun tó wà ńlẹ̀ ṣe lọ́tún jẹ́ kíkí ní ọ̀hún máa le dandan sí. Wọ́n dẹ̀ ń jẹ́ kí ni máa bí àwọn sí tún ni. Kàkà kọ́ bèrè lọ́wọ́ òkè kí lẹ fẹ́, kí lẹ fẹ́, òkè bá lẹ fẹ́ ẹ ṣe a máa ṣe fún yín. Wọ́n ní wọn ò ṣe bẹ́ẹ̀ o, nǹkan míì lọ́ mú lọ́kùnkúndùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìta ti kà fún yín ẹ gbogbo ẹ̀ pátápátá láti sọ forí ẹ̀ sọ̀bì kan. Àǹfààní wà fẹ́yìn náà láti mú nǹkan tàbí míì ohun tó bá wà lọ́kàn tí ẹ̀kọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀. Ẹ fi ṣọwọ́ látòrí ti YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àkókò wa ti lọ, kò sì dúró de ẹnìkankan. A nílò láti máa relé wa báyìí. Sọ́ní Sodiq Abiodun ń fi ń lẹ̀ lónìí, ń dágbére wípé tó bá dijọ́ míì ká tún máa pàdé o. Ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.